Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Àjíǹde ara a máa jẹ́ fún gbogbo wa. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Mo kọ́kọ́ fẹ́ fi dá yín lójú pé ìyá àti bàbá tó wà nínú fídíò yẹn, mo ti rí wọn. Mo bá wọn sọ̀rọ̀ lórí fídíò, lórí WhatsApp call. Èèyàn kan, àwọn gan ò ní WhatsApp, wọn ò dẹ̀ ní account. So fún ẹni tó fún mi ní 20,000 pé kí n fún wọn, èmi náà máa fi mọ́ owó tí mo fẹ́ fún wọn ni. Mo dẹ̀ máa ní káwọn èèyàn lọ síbẹ̀, wọ́n máa pín owó yẹn láàrin màmá àti bàbá àti àwọn nǹkan tí mo fẹ́ jẹ́ kí wọ́n kó lọ síbẹ̀. Amòkòkò náà láwọn ń gbé, so mo ti get wọn, mo ti bá wọn sọ̀rọ̀. Ìyẹn gbọ́ tìta ojókòó. Mo fi àwọn update kan síta nípa ọ̀rọ̀ DNA. Mo dẹ̀ rí pé àwọn kan oríṣiríṣi comment, mi kúkú dárúkọ èèyàn bọ̀. Kí n tó lọ síbẹ̀ yẹn, gbogbo ẹ̀yin tẹ́ ń wá bá mi nínú WhatsApp, ẹ kò máa jẹ́ kó oore máa súyàn ṣe. Mo sọ fún yín pé ẹni tó bá lọ́pọlọ, tó bá fi ajé tọ́, tó dẹ̀ tọ́ pẹ̀lú owó, tó tọ́ pẹ̀lú ajé, tó bá rí o ẹnu ilẹ̀ wá wẹnu ọkọ́, kò yẹ kẹ́ tún wá máa bá mi fún anything extra. Gbogbo ẹ̀yin tẹ́ ní ẹ̀ nílé, ẹ lọ gbé ní bùjẹ ẹran. Kí ló dé tẹ́ ẹ lọ gbé ní bùjẹ ẹran? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń fẹ́ kí n gbalé fún yín, ẹ lọ gbé ní bùjẹ ẹran. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ rówó ilé san, ẹ kẹ́rù yín jáde, kẹ́ lọ gbé ní bùjẹ ẹran. Jésù ṣáà gbé ní bùjẹ ẹran. Jésù tí ò ń ṣe ẹgbẹ́ bàbá bàbá pọ̀nrí bàbá bàbá anybody, wọ́n bí sí bùjẹ ẹran. Bùjẹ ẹran ìsìn gan ó ń fàyìn, ó dẹ̀ wà better ju bùjẹ ẹran tó bú Jésù sí lọ. Bùjẹ ẹran ìsìn, security wà tó ń ṣọ́ àwọn ẹran, so ẹ máa jẹ àǹfààní security. Bùjẹ ẹran ìgbà yẹn, ká ní security wà ní, àwọn amòye mẹ́ta tó fẹ́ lọ fún Jésù lẹ́bùn, kò ní jẹ́ ìràwọ̀ ló máa lead wọn bẹ́ẹ̀, torí pé àwọn ya security lẹ́gbàá yẹn, wọ́n á ti mọ security post tó máa ti lọ bèrè lọ́wọ́ ẹ̀ bọ̀. Kò sí security láyé ìgbà yẹn nígbà tó fẹ́ lọ ta Jésù lọ́rẹ. Tí security bá wà gan, wọn ò ní sọ pé kó lọ gbé Jésù pamọ́ sí Egypt. So bùjẹ ẹran tẹ̀yìn máa sùn sí, ó máa ní security tó ń ṣọ́ màálù àbí tó ń ṣọ́ àgùntàn. Àwọn ẹran tó wà ní bùjẹ ẹran nígbà yẹn gan, ẹ rí i pé wọn ò fine tó ẹran tó wà ní bùjẹ ẹran sìn. So ẹ̀yin tẹ́ ẹ̀ nílé, tẹ́ ẹ̀ wá bá mi nínú inbox, ẹ lọ gbé ní bùjẹ ẹran. Ẹ kẹ́rù yín kẹ́ lọ sùn ní bùjẹ ẹran. Security wà ní bùjẹ ẹran sìn, iná wà ní bùjẹ ẹran, kò sí nọ́ngbà yẹn. Star lọ fi ṣe star ní iná wọn nígbà tó bí Jésù. Jésù ò kì í ṣẹgbẹ́ bàbá bàbá oní bàbá pọ̀rípọ̀rí bàbá ẹlòmíì. Ó dẹ̀ bí sí bùjẹ ẹran. So ẹ̀yin tẹ́ ẹ̀ ń wálé, tẹ́ rò pé WhatsApp mi ni màá wá fún yín ní, ẹ lọ gbé ní bùjẹ ẹran. Ẹ kẹ́rù yín lọ, kẹ́ lọ gbé ní bùjẹ ẹran. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ sọ pé ebi ń pa yín, tẹ́ bá dé etí òkun yẹn, kò sí. Tẹ́ bá dé tí òkun, tẹ́ ẹ sọ àwọn sínú odò, ẹ pẹja ń bẹ̀, ẹ pe kòló, èyí tó bá máa jẹ kòló, ẹ pọmọ láwùrín àwọn yẹ̀pẹ̀ etí òkun, ẹ rí igi tẹ́ ẹ máa fi dáná. Ẹ má wàá bà tèmi jẹ́. Ẹ lọ sí etí òkun, ẹ lọ máa kayanrin ilẹ̀, ẹ lọ pẹja nínú òkun. Bẹ́ẹ̀ bá rẹ́ja pa, ẹ lọ pa àwọn creatures tó wà nínú òkun, ẹ rí wọn pa. Ẹ yé disturb mi pẹ̀lú ilé bùjẹ ẹran. Ẹ lọ gbé bùjẹ ẹran, kẹ lọ máa gbé bẹ́ẹ̀. Ẹ kẹ́rù yín lọ sí bùjẹ ẹran, ẹ kó sáàrin àwọn koríko tẹ́ ẹran jẹ, kẹ́ ẹ máa gbé ní bùjẹ ẹran. Ẹ fi mí sílẹ̀. Ẹ máa ronú pé ẹ kàn máa jẹ́ kéèyàn máa sá, kéèyàn fẹ́ ṣe nǹkan fún yàn, kéèyàn tún máa sá. Ẹ jẹ́ kí n gbádùn. Ẹ fẹ́ gbalé, ẹ fẹ́ ṣe kinní kan. Tani tani tẹ fẹ́ gbalé ńgbà tó bí Jésù sí bùjẹ ẹran? Ẹ lọ gbé bùjẹ ẹran, ẹ lọ gbé ní bùjẹ ẹran. Ẹ má bá mi sọ pé ẹ fẹ́ gbalé mọ́. Ààyè kò sí nílé ọba, ilé èrò ó ti kún. Bùjẹ ẹran tó wà lọ́hùn yìí, bí ẹ bá fara mọ́.
Mo fi sílẹ̀ fún yín o, mo wí láṣẹ ọba. Bùjẹ ẹran náà bí Jésù sí. Ta ní ẹ tó lè lọ sùn sí bùjẹ ẹran tó ń fẹ́ sanwó ilé, tó ò bá ti rówó ilé san, tó ò ti rí lé gbà, tí landlord ẹ fi máa dẹrù ẹ síta? Má tọrọ owó gbàmú òótọ́ bà, torí bí mo fún ẹ lówó ilé lénìí, mi ì tún ní fún ẹ ní next month, ní next year. Lọ gbé bùjẹ ẹran, lọ gbé bùjẹ ẹran. Ibẹ̀ náà bí Jésù sí, lọ gbé ń bẹ̀. Kẹrù ẹ kó lọ gbé bùjẹ ẹran. Bùjẹ ẹran ayé ìsín ó ní security. Bùjẹ ẹran ayé ìsín ó ní JOPC náà ń pè wọ́n. Bùjẹ ẹran ayé ìsín ó níná. Bùjẹ ẹran ayé ìsín, wàá rómi tó fi ń pa màálù ń bẹ̀. Kò sómi níbi tó bí Jésù sí. Bùjẹ ẹran ayé ìsín, wàá sì rí nǹkan tó máa tẹ́ sílẹ̀, ayé máa gbà ẹ́ àgbẹran, àwọn ẹran abẹ́ ṣeré. Bùjẹ ẹran ayé ìsín, kò sí ọba kankan tó ń lé ẹ bí ọba Hẹ́rọ́dù ṣe ń lé Jésù. Kò sọ́ba kankan tó ń lé ẹ nínú bùjẹ ẹran tó máa gbé sí, ó máa gbé bẹ̀ yours truly ni. Kò sọ́ba kankan tó ń lé ẹ, tó máa lé ẹ láti bùjẹ ẹran lọ sí ìlú òdì kejì. Tó bá jẹ́ wípé kò security wà ní, wọn ò ní gbé Jésù lọ sí Egypt torí kó má bàa pa. Kò sí nǹkan kan tó máa lé ẹ ní bùjẹ ẹran torí security wà ń bùjẹ ẹran sìn. Omi wà ń bùjẹ ẹran, iná wà ń bùjẹ ẹran nísìnyí. Nígbà tí Jésù, kò sí màálù ní bùjẹ ẹran. Nísìnyí wàá rí oríṣiríṣi grade ní bùjẹ ẹran tó wà sí. Bó bá jẹ́ bùjẹ ẹran màálù ló fẹ́ sùn sí, wàá rí sìn. Bó jẹ́ bùjẹ ẹran ewúrẹ́ ló fẹ́ sùn, wàá rí. Bó jẹ́ bùjẹ ẹran cow, àgùntàn, àbí sheep àbí goat, wàá rí. Oríṣiríṣi bùjẹ ẹran ló wà. Tó o bá ti rí lé gbé, lọ sí bùjẹ ẹran kó o lọ sùn. Lọ gba yàrá sí bùjẹ ẹran, torí pé Jésù ò ń ṣẹgbẹ́ bàbá ní bàbá ẹ ṣe lẹ́ẹ̀ní gbọ́ ni. Tó bá dẹ̀ mọ̀ pé bí ń pa ẹ́, lọ sétí òkun, wàá rí oríṣiríṣi creature ló wà nínú odò yẹn. Àbí kó lọ sí odò FF. Odò kan wà nílùú mi tó ń pè ní Ìgbọ̀ngò, nílùú màmá mi Ìgbọ̀ngò. Àwọn odò kan wà níbẹ̀ tó ti lè pẹja. Lọ pẹja nínú odò, kó lọ mú òkúta, kó ṣapọ̀, kó dínà, kó fi sè é. Ẹ má wá bá mi, ẹ má wá bá mi. Abárẹni tí ò nílé, lọ gbé níbùjẹ ẹran. Bó dẹ̀ jẹ́ kó bẹ́ẹ̀ fún kó fún ẹ ní yàrá kan lẹ́gbẹ̀ẹ́ nínú zoo níbi tó ń ti ń sin lion, kó o tètè parí ayé ẹ ńgbò ò bá ti wúlò fún ara ẹ. Ẹ má bí mi nínú o, mò ń sọ fún iṣẹ́ lẹ́ẹ̀ni gbọ́ ni. Àbí wèrè lélẹ̀ wọ́tà? Ṣé wọ́n ni Jésù? Wọ́n ẹ̀rẹ́ àwọn wèrè, àwọn antichrist. Wọ́n ní Jésù jù mí lọ ni. Ọlátòkùnbọ̀ Emmanuel, orí ẹ̀ burú. Ó ní Jésù jù mí lọ. Ó ní stop talking about Jesus. Irọ́ dẹ̀ ni. Ẹ̀yin tẹ́ pọ̀ ọmọ ọ̀dọ̀ lẹ́ ń dó. Irú yín ló máa ń dó ọmọ ọ̀dọ̀ ọ̀gá, ọmọ ọ̀dọ̀ ìyàwó yín, tẹ́ máa tún dó ìyá ìyàwó yín. Aṣèrè. Ìwọ sọ fẹ́mi pé stop talk. Ṣé Jésù ò gbé ní kò ṣe bùjẹ ẹran náà bí Jésù sí ni? Àníwèrè ni. Ṣé kò ṣe bùjẹ ẹran náà bí Jésù sí ni? Ṣé bùjẹ ẹran tó bí Jésù sí, ṣé security wà ń bẹ̀ ni? Ni Herod fẹ́ paná, fẹ́ fi gbé lọ sí Egypt. Ṣé ìyà tí Jésù jẹ, ṣé èèyàn kọ́kọ́ gbé gbàdúrà kéèyàn jẹ ni tó fi fẹ̀mí ẹ̀ lélẹ̀ fáwọn èèyàn? Ṣé bùjẹ ẹran kọ́ ló bí Jésù sí? Ṣé nígbà tí wọ́n bí Jésù, ṣé iná wà nínú bùjẹ ẹran yẹn? Ṣé kò síná nínú bùjẹ ẹran àwọn màálù sí? Tí ò bá síná, àwọn màálù yẹn ò ní survive. So téèyàn ò bá nílé, kó lọ sùn ní bùjẹ ẹran. Má wàá bá mi fún owó ilé. Lọ gbé ní bùjẹ ẹran, lọ gbé ní bùjẹ ẹran. Don't come and meet me. Tabarẹ́ ibi tẹ́ ní pa ẹ, lọ jẹ gíra. Bẹ́ẹ̀ bá rí gíra jẹ, àwọn pákó kan wà tí wọ́n jẹ́ pé pákó aláta. Ẹ ṣá pákó aláta sínú omi, kẹ́ domi lù ú, ẹ bomi gbóná sí kó tètè sókè, ata ẹ yọ. Bẹ́ẹ̀ bá ti mú báyìí, ẹ máa dàbẹ́ ní pé ẹ mú pepper soup ni. Chapako tó máa ń ta wẹ́rẹ́wẹ́rẹ́ yẹn, bẹ́ẹ̀ bá bí etí òkú ò bá ṣe lọ fún yín láti lọ pa àwọn nǹkan tó wà, creature tó wà nínú odò, ẹ mú pákó aláta, ẹ ṣá sínú omi gbóná, kẹ́ ẹ do omi gbóná sí i. Bẹ́ẹ̀ bá ti do omi gbóná sí ẹ, tẹ́ ẹ bá fẹ́ garnish ẹ, ẹ lọ síbi tí gúre ti lalẹ̀ wù.
Tí gúre ò bá dẹ̀ lalẹ̀ wù lọ́dọ̀ yín, bẹ́ẹ̀ bá ti ṣápákó aláta sínú inú ke, kẹ wá bomi gbóná sí, kẹ soak ẹ̀. Bẹ́ẹ̀ bá ti soak ẹ̀, omi gbóná yẹn, ẹ yọ, kẹ máa gbé mu bí pepper soup ló máa rí. Abárẹ́ni tẹ́bi ń pa, ẹ ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá rí gíra jẹ, pákó aláta, ẹ ṣá sínú omi, kẹ domi gbóná lù ú, kó toró dáadáa, kẹ bò kó toró jáde dáadáa. Àtàyàn àti toró jáde, ẹ gbé mú pepper soup kan tó lẹ́ mú yẹn, ìyẹn náà yóò yín. Ẹ má wàá kó ti yín bá mi. Ṣé èlò ni mò ń ṣe? Èmi náà manage ara mi ni, àbí mo wá bá yín rí pé olówó ni mí? Ṣé mo wá bá yín rí pé olówó ni mí? Ayọ̀ ọkàn ni mo ní, mo dẹ̀ nítẹ́lọ́rùn. So ẹni tẹ́bí bá ń pa, mo ti sọ fún yín, bẹ́ẹ̀ bá rí gíra jẹ, pákó aláta ó pọ̀ Nàìjíríà, ẹ ṣá sínú omi, omi gbóná, ẹ yọ omi ẹ̀, kẹ́ ẹ máa gbé mu, pepper soup ni. Ẹni tó bá dẹ̀ lé jáde létí òrówó lé san, ẹ kẹ́rù yín lọ sí ibùjẹ ẹran, ẹ fi Jésù náà bùjẹ ẹran náà bí sí olùgbàlà aráyé, odidi majesty, olùgbàlà aráyé, bùjẹ ẹran náà bí sí. Ta ní ẹ tó lè gbé ní bùjẹ ẹran tó bá rówó lé san? Lọ gbé ní bùjẹ ẹran, lọ gbé bùjẹ ẹran. Nonsense, játijàti. Then ìyẹn gbọ́ tìta ojókòó. Mo gbé update síta nípa DNA. Mo dẹ̀ rí táwọn èèyàn ń forí gbárí, tó ń ṣe gbá, tó ń ṣàwo. Anyway, ẹ̀yin ọkùnrin, lọ máa wo comment tó wà lára lábẹ́ ọ̀rọ̀ DNA ẹ̀. Ẹni tó bá ti comment against ẹ̀, tètè ya lọ máa demand di. Tó bá ti níyàwó ń bẹ̀ tó comment against ẹ̀, lọ demand. Bó jẹ́ mi náà mo comment against ẹ̀, kí bàbá Aliamin Àjọyàrá kó demand DNA lọ́wọ́ mi. Tẹ bá ti rí obìnrin tó ti kick against DNA lórí nǹkan tí mo kọ yẹn, ẹ lọ bá ìwọ tó bá jọkọ mi ìsọpọ̀ ọmọ ọkọ ìyàwó ẹ bí ọmọ àlè, lọ demand DNA lọ́wọ́ ẹ̀. Tẹ bá ti róbìnrin tó ti ń ṣagídí DNA, ẹ tètè ya intensify effort yín. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ṣàṣedànù. Already ẹ bímọ gọgọ fúnra yín gan, kò tí ì sí ibi tẹ́ ẹ ti mọ̀ pé ẹ ti ní ṣàṣedànù. Ẹ tí ì mọ̀ bóyá ẹ máa lẹ́tọ̀ọ́ sí tó bá dọjọ́ alẹ́. Káńbèlè tẹ́ ẹ̀ ń bọ́ lọ́mọ tọ́mọ bí àwọn kíní DNA tí mo kọ síta. Tó o bá ti rí obìnrin tó wà against ẹ̀, ìwọ ọkọ, lọ máa ṣọ́. O bá mọ̀ pé ìyàwó ẹ̀ follow mi, lọ ṣọ́ comment ẹ̀, lọ máa ṣọ́ comment ẹ̀. Tó bá ti kick against ẹ̀, lọ demand DNA àwọn ọmọ ẹ̀. Obìnrin tó bá ti refuse, tó mátamọ́ mátamọ́, tó mú ẹ mú bí, tó avoid DNA, tó ń fún yín ní excuses, ẹ lọ ẹ gbẹ́sẹ̀, put feet on ground, kẹ́ má gbà ọ̀ǹtí tẹ́ bá ṣe é. Torí mo kàn gbé nǹkan mi síta ni, ẹ dẹ̀ mọ nǹkan tí mo rí. Kí ló wá ń ka yín lára fún? Kí lẹ ẹ kàn máa defend nǹkan tí ò wà defendable, nǹkan tó ń tìyàn lójú. Kí ló ń jẹ́ kóbìnrin máa sá fún DNA? Kí ló ń jẹ́ kóbìnrin máa sá fún DNA? Kí ló cost obìnrin tí ọwọ́ ẹ̀ mọ́, tí ẹsẹ̀ ẹ̀ mọ́, tí ò dẹ̀ ní kọ́lọ́fín nínú ọkàn ẹ̀? Kí ló cost ẹ̀ láti ṣe DNA? Bíyàn bá fẹ́ ṣe DNA, ọ̀wọ́n ọmọ mi máa káwọ́ mi sókè ní ẹ bá mi kó wọlé lọ ṣe wọ́n. Tẹ́ bá ti ṣe wọ́n, ẹ gbé wọn lọ. Mo mọ̀ pé ẹ lè pọ́ ọmọ mi pé wọ́n máa ṣe irọ́ ni, excuse. Ẹ gbé àwọn ọmọ yẹn lọ, kò sí nǹkan tó máa ṣe, pàápàá ọmọ tí gbogbo ojú wà lára ẹ̀. Kí ló cost obìnrin láti ṣe DNA? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo ṣe update sí orí platform mi ni, mi ì dẹ̀ dárúkọ. Èmi mo dẹ̀ mọ̀ àwọn nǹkan tí mò ń mọ̀. Àwọn obìnrin tó wà níbí báyìí sí, wọ́n ti já kúrò. Ẹ̀yin ọkùnrin, mo fọlọ́wọ́n ba bẹ̀yìn ẹ̀ nípa sán láyé. Lọ máa ṣọ́ comment tó wà lára lábẹ́ comment update DNA tí mo ṣe yẹn. Lọ ṣọ́ comment náà, lọ ṣọ́ comment yẹn o. Tó bá ti ṣọ́ comment yẹn, tó bá ti ta dúpínrín, tó ti rí comment ìyàwó ẹ̀ ń bẹ̀, Ọlọ́run á pèsè owó DNA fún ẹ. Lọ ṣe DNA àwọn ọmọ ẹ. Ìyẹn gbọ́ títà ó jókòó. Ẹ̀yin Súlè Sùébà, ẹ̀yin Tàfá, ẹ̀yin Taofiki àti Taoridi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí lẹ̀ ń ṣe lórí platform mi? Olórí burúkú ìkan jẹ́ ń pé mo fẹ́ pe ẹnìkan kan, torí message yẹn wà lórí bíbá ìmá ní kán bá mi tún send ẹ̀ sórí bí. Ó wá sórí platform mi, tẹ́ ẹ̀ bá tí kì bá ń ṣe pé nǹkan ń ṣe yín, ẹ wá gbé page yín, ẹ gbé sórí platform mi, ẹ sọ pé follow, ẹ dẹ̀ máa bú mi.
Pé ó ń sọ̀rọ̀ okó àtòbò. Àáfàá dẹ̀ ni ẹ, ó dẹ̀ gbé page tiẹ̀, ó ṣí ẹ̀ sórí page mi pé káwọn èèyàn follow. Ṣo fẹ́ káwọn tó àwọn ẹlẹ́ṣẹ̀ tó ń sọ̀rọ̀ okó àtòbò, ṣo fẹ́ kọ́ follow ẹni? Àní hypocrite yín ti pọ̀ jù sẹ́ẹ́. The more tẹ́ bá ń ṣe báyìí, the more tẹ́ ń harden mi sí, the more tẹ́ ń di mí lọ́kàn sí, the more tẹ́ ń jẹ́ kí n máa wà more determined láti ṣe nǹkan tí mò ń ṣe sí. Àní àbòsí yín, mọ̀nàfìkì yín ti pọ̀ jù. Wá àfà Sàláwùdín, àbí kí ló pe rẹ̀? O gbé page ẹ, o gbé sọ́dà under page mi. Ẹjọ́ ẹ under page mi.